Ẹ káàbọ̀ padà, ẹ̀yin aráalé, láti abala ìmọ̀ràn ìlera. Mo lérò pé ẹ ti rí ẹ̀kọ́ kan àbí méjì kọ́ látàrí nǹkan tí dókítà ti gbà wá nímọ̀ràn nípa ìlera wa. Tó bá rí bẹ́ẹ̀, ká fi sí apá àlàáfíà wa, ká rí pé a fi jẹun. A máa ń gbà ládùúrà ní gbogbo wa pé àlàáfíà wa kò ní di fíafíà láṣẹ Èdùmàrè, ká wá rí pé à ń ṣàbí ológun ṣe ní ká ṣàkóbá lè rí bó ṣe ń rí. A ti wá wà ní abala tó gbẹ̀yìn tó lé ní abala bó ṣe ń lọ, níbi tá a ti máa ń gbàlejò, tá a máa ń fọ̀rọ̀ jomi tọrọ pẹ̀lú àlejò wa. Àlejò wa náà dẹ̀ ti wà nílé agbára pẹ̀lú wa, ṣùgbọ́n kó tó di pé máa fojú wọn, kí ni nǹkan tí a máa pẹ̀kẹ́lù léni? Òun náà ni ọmọ obìnrin. Gẹ́gẹ́ bá a ṣe mọ̀ pé kò pẹ́ kò pẹ́ náà ṣe àyájọ́ àwọn ọmọ obìnrin. Táwa ni àlejò tí a ní nílé agbára pẹ̀lú wa? Àwọn náà ni arábìnrin Akóredé Atọ́lágbé. Ẹ káàbọ̀ sórí ètò, ẹ kú ojúmọ́.
Àkójúmọ́.
Ẹ ṣeun gan ni.
Àjírebí.
Àdúpẹ́, ṣeun gan.
Inú wa dùn láti rí yín o.
Inú tèmi náà dùn láti wà níbí.
Gẹ́gẹ́ bí àkòrí wa tí a mẹ́nubà, tí mo ti sọ síwájú pé ọmọ obìnrin, a fẹ́ ní láti mọ̀ nípa àwọn nǹkan tó rọ̀ wọ̀pọ̀ mọ́ ọmọbìnrin àti ìdàgbàsókè wọn, àǹfààní wọn tí wọ́n ní ní àwùjọ. Fún àǹfààní àwọn tí ò tiẹ̀ mọ ìtumọ̀ obìnrin gangan, kí ni ìtumọ̀ ọmọbìnrin gangan ní ẹ̀kúnrẹ́rẹ́?
Ẹ ṣé, olóòtú. Orúkọ mi ni Akóredé Atọ́lágbé. Ọmọ obìnrin, ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló rọ̀ mọ́ ọmọ obìnrin, ṣùgbọ́n yẹ kí n ṣàlàyé ẹ̀ bí eléyìí. Ọmọ obìnrin tí a bá fi ọwọ́ gidi mú, ó túmọ̀ sí ìgbésí ayé, ó túmọ̀ sí continuity.
Tẹ̀síwájú.
Nǹkan tó ń
Ìtẹ̀síwájú. Ó túmọ̀ sí ìtẹ̀síwájú, ó túmọ̀ sí life. Nǹkan tí ọmọ obìnrin jẹ́ nìyẹn tí a bá fi ọwọ́ dáradára mú wọn.
Àwọn nǹkan tí ẹ sọ pé ó rọ̀ mọ́ obìnrin yìí, torí ó lákàkì, ẹ dákọ pé ayé. Ìyún ni pé tá a bá ń dárúkọ ọmọbìnrin, ayé ni. Nípasẹ̀ ọmọbìnrin ni nǹkan ṣe lè tẹ̀síwájú. Kí wá ní pàtàkì ọmọbìnrin gan ní àwùjọ?
Pàtàkì ọmọbìnrin láwùjọ pọ̀ gan ni. Òun la ṣe ń sọ wípé tá a bá fi ọwọ́ gidi mú wọn, tí àwùjọ bá máa láyọ̀, látọwọ́ obìnrin ló ti ń wá. Tí ilé bá máa dára, látọwọ́ obìnrin ló ti ń wá. Tí ìtẹ̀síwájú bá máa wà fún ìgbé ayé rere, látọwọ́ obìnrin ló ti ń wá. Then tí a bá ń sọ wípé a rí àwọn ọmọ láyìíká, bóyá wọ́n dára àbí wọn ò dáa, ẹ jẹ́ ká lọ wo bí ìyá wọn ṣe rí.
Ìpìlẹ̀.
Ẹ jẹ́ ká lọ wo bí ìyá wọn. So bí àwùjọ ṣe máa rí, báwùjọ ṣe máa turn out láti jẹ́, ọwọ́ ọmọ obìnrin ló wà. That's it.
Ẹ sọ kinní kan pé tí a bá fi ọwọ́ gidi mú ọmọbìnrin, á jẹ́ kí àwùjọ tẹ̀síwájú. Tó bá jẹ́ pé ọwọ́ yẹpẹrẹ náà fi mú ọmọbìnrin kọ́?
Àwùjọ ti bàjẹ́ nìyẹn. Gbogbo ìgboro ti dàrú, ilé gan ti dàrú, gbogbo ẹ ti dojú, ó ti dojú kodò tá a bá ti fi ọwọ́ burúkú mú ọmọ obìnrin.
Àwọn àléébù wo ló lè tara ẹ̀ jẹyọ jáde sí ọmọbìnrin?
Èmi máa ń pe àṣàmọ̀ kan wípé ọmọ tí ò dúró ká tọ́ òun, tó wá fẹ́ tọ́ ọmọ, ẹ ti mọ̀ pé nǹkan burúkú ti dé. Tí ọmọ ò bá ti lẹ́kọ̀ọ́, wọ́n ní ọmọ burúkú ló ń dàgbà yà. Tí ọmọ ò bá ti lẹ́kọ̀ọ́ láti bẹ̀rẹ̀, àwọn ló ń da àgbà rádaràda tá à ń rí nígboro. So tí òbí ò bá ti fi ọwọ́ gidi mú ọmọ, especially tó tún wá ṣe ọmọ obìnrin, a ti mọ̀ wípé ibi tí àwùjọ ti ń bàjẹ́ wá nìyẹn, torí a sọ wípé láti ara ọmọ obìnrin ni life ti ń jáde. Òun náà ni wípé àwùjọ dára, àwùjọ ò dára, ibẹ̀ náà ló ti ń jáde wá. Tí a ò bá ti fi ọwọ́ gidi mú ọmọ, àwùjọ ti dàrú, gbogbo nǹkan tí society ò bá dẹ̀ ti da, inú ilé gan náà ò da, torí láti nǹkan tó ń jáde wá láti inú ilé ló ń pọ̀ sí àwùjọ.
Òun ló bí àwùjọ.
So tí inú ilé ò bá ti da, àwùjọ náà ti bàjẹ́. Tí ayé ọmọbìnrin ò bá ti da, tá ò bá ti fọwọ́ gidi mú wọn, ká fún wọn ní ẹ̀kọ́, ọwọ́ gidi tí mo ní ká fún wọn, ẹ̀kọ́ ilé tó yanrantí, tá ò bá ti fún ọmọ, gbogbo ẹ ti dàrú, kò sí nǹkan tá a lè ṣe sí mọ́.
Ẹ wá jẹ́ ká padà sórí ẹ̀kọ́ ilé tí ẹ sọ. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ sọ pé tí ọmọ obìnrin tí kò bá gba ẹ̀kọ́ ilé, kí á wo àbí ọmọ tí ó bá rí yàmàyàmà ní ìgboro, ká wo ìpìlẹ̀ pé bóyá ilé tí ó ti jáde. Ẹ jẹ́ ká wo àwọn ọmọ tó yẹ pé wọ́n rẹ́ni bí wọn, tí wọ́n jẹ́ bóyá bíi pàápàá jùlọ àwọn ọmọ àlùfáà, bí àwọn pásítọ̀, àwọn ọmọ ìmáàmù lóríṣiríṣi, tó yẹ pé a dẹ̀ tún rí irú ọwọ́ tán gbé táwọn èèyàn máa fi bú àwọn òbí wọn pé àwọn òbí ẹ̀ ò dẹ̀ rí báyìí. Ìyẹn tí wọ́n ń kọ́.
Ọ̀pọ̀lọpọ̀ ìgbà, mo dúpẹ́ fún ìbéèrè tẹ́ béèrè. Èmi tí mo jókòó sí ibi, àlùfáà ni bàbá mi, àlùfáà ni ìyá mi, àwọn méjèèjì, àti níwájú àti lẹ́yìn, ilé àlùfáà mo ti jáde. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ìgbà ló jẹ́ pé ìta la rí, àmọ́ nǹkan tó ń lọ nínú ilé. Then àwa tá a wà láwùjọ, ẹnu wa máa ń yá Láti sáré dájọ́ pé, ah, ọmọ àlùfáà dẹ̀ ni, ìmáàmù dẹ̀ ni bàbá ẹ̀ o, àdẹ̀mọ́ bàbá ẹ̀ ní gbòòrò. Irú ìwà wo ni bàbá àti ìyá gan wù nínú ilé?
Nínú ilé.
Bẹ́ẹ̀ ni náà, ẹ sọ wípé ọmọ àlùfáà, ṣé àlùfáà yẹn tó yẹ pé ó ń ṣe àlùfáà ní ìjọ, ṣó ṣe àlùfáà dé ilé? Ṣó ráyè tàwọn ọmọ nílé? Because a lot of times ẹ máa rí pastor, wọ́n lè má kúrò ní ìjọ Sunday, wọ́n á ti dé church ní 6:30 nídàájí, wọ́n ò ní kúrò ní church until 6:30 nírọ̀lẹ́.
Nírọ̀lẹ́.
Ẹ dẹ̀ máa sọ fáwọn ọmọ, ah, ṣèbẹ́ ráwọn èèyàn tó ṣe pọ̀, wọ́n fẹ́ rí daddy, ẹ máa lọ sílé, ẹ máa lọ sílé. Monday, Tuesday, Wednesday, Thursday, Friday, bàbá wà níbi iṣẹ́, ìyá náà bójú ojú mi ni gbogbo àjọ ń ṣe. Ẹ̀kọ́ wo làwọn ọmọ ní nílé? Ṣùgbọ́n à ń wò pé bàbá ti wọ suit, pásítọ̀ ní bàbá, mummy náà ti gbọ̀já métí, èèyàn Ọlọ́run ni wọ́n, ó yẹ káwọn ọmọ ó lẹ́kọ̀ọ́. Ṣé àwọn òbí wọn kọ́ wọn? Because ọ̀tọ̀ ni wípé a kọ́ ọmọ. Ṣé mo máa ń sọ àbí ìkọ́ àkọ́gbà.
Bẹ́ẹ̀ni, àbí àkọ́gbà.
So wọ́n lè má kọ́ àwọn ọmọ, ṣùgbọ́n ká máa fojú wípé, ah, àwọn òbí wọn èèyàn gidi ni wọ́n láwùjọ. Ṣáwọn wọ́n ṣe jẹ́yàn gidi lójú wa níta, àdára ńlẹ̀ má dà níta. Ṣán kọ́ ọmọ nílé? Ẹ̀kọ́ téèyàn bá fún ọmọ lọ́mọ. Olùkọ́ ni mí, tí òbí bá ti wá bá mi, "Ah, àwọn ọmọ ìwọ̀n ọ̀mọ̀wé," máa ní nígbà tẹ́ ẹ tẹ̀bà fún wọn láàárọ̀, ṣé imú náà kì í bọ̀, ẹbẹ́nu náà fi sí, torí pé wọ́n rí bẹ́ẹ̀ ṣe ń jẹ́. Nǹkan tá a bá kọ́ ọmọ ni ọmọ mọ̀. Kò sọ́mọ tí ò lè mọ̀wé, ṣùgbọ́n ọmọ wo àyíká, ó rí gbogbo nǹkan tó ń lọ. Òbí ò dẹ̀ ní sùúrù láti jókòó ti ọmọ nílé láti kọ́, ìta ló ń kọ́ ọmọ wálé. So àbọ̀ àwa ṣe máa wọ èèyàn tá a bá ti rí bàbá tó ti de táì tó dáa kíní borí, á ní à, ọmọ ìmáàmù dẹ̀ ní ọmọ yẹn, ọmọ ìpáǹlẹ̀ ni. Rárá o, ẹ jẹ́ ká kọ́kọ́ wo ilé tí ọmọ yẹn ti jáde. Kì í ṣe gbogbo ìgbà náà ló jẹ́ pé ọmọ yẹn ni ò gbẹ̀kọ́, ìgbà míì wọn ò kọ́ nílé.
Ìgbà tí ẹ wá sọ pé, jẹ́ kí n sáré béèrè lè, torí wọ́n sọ pé ìta ni wọ́n ti ní ọmọ tí ń gba ọ̀pọ̀lọpọ̀ ẹ̀kọ́ wálé.
Tá a bá wá ń sọ nípa ọmọbìnrin.
Ṣé àwọn nǹkan tí yóò dìrọ̀ mọ́ àwùjọ náà ní ipa tó ń kó láyé àwọn ọmọbìnrin, pàápàá jùlọ ní àsìkò tí a wà yìí?
Bẹ́ẹ̀ ni sà.
Ní àwọn ọ̀nà wo?
Ṣeun. Ẹ mọ nǹkan tó ń pè ní media, ẹ̀rọ ayélujára.
Bẹ́ẹ̀ni. Ayélujára.
Ẹ ṣe. Mo rí àwòrán ọmọ kékeré kan, ọmọdé ni o, ọmọ yẹn ò tí ì lè ju bóyá bí ọmọ ọdún 4, ọmọ obìnrin. Ó ń jó, ó ń jó ijó yẹn bíi àgbàlagbà. Tó bá wá jẹ́ wípé ijó ló ń jó, tó ṣe ijó tó bá gbà mu, tó bóde lọ, èèyàn á ní àwọn ọmọ yìí, ọmọ dáadáa ni. Ṣùgbọ́n àmọ́ àwọn ijó tó máa ń lọ bí alọ́màjà, tá máa lẹ̀dí mọ́ irin, tá máa irú ijó tí ọmọ yẹn ń jó nìyẹn, ọmọ bíi ọdún 4. Kì í ṣàṣe pé bóyá bàbá àtìyá ẹ̀ ń jó nulẹ̀, orí ẹ̀rọ ayélujára yẹn Bẹ́ẹ̀ ni, oríṣiríṣi nǹkan làwọn ọmọ ń kọ́ ní ìsìn.
ló ti rí.
Ẹ̀rọ àwọn ọmọ obìnrin tí ò tiẹ̀ tí ì gún mú, wọ́n á wọ aṣọ, wọ́n á fẹ́ gbé gbogbo nǹkan tó wà láyé àwọn síta. Ibo náà ti ń rí nǹkan tó ń kọ́ níta ni? But tí òbí tó wà nílé tí ò bá ti lè bójú tó ọmọ òun, ló yẹ kí n sọ pé ìta lọmọ ti ń kọ́ ẹ̀kọ́ wá sílé. There are a lot of things táwọn ọmọ yẹn ó ṣe rí. Ọkàn ọmọdé ó dàbí ìwé tí àti ìkan kankan sí.
Kankan sí.
Bọ́kàn ọmọdé ṣe rí nìyẹn. Ọmọdé ọkàn wọn fragile, wọn ò mọ nǹkan tó correct, wọn ò mọ nǹkan tó wrong. So tó bá ti rẹ́ni tán like, especially àgbàlagbà tán like, tó ṣe nǹkan lójú wọn, ó ti bójú mu. Ipa tí àwùjọ ń kó nìyẹn o. So ọmọ tí òbí ẹ̀ ti ṣe bójú ojú mi lọ, tó wá láǹtí kan lẹ́gbẹ̀ẹ́, tó yẹ pé ìwọ̀kuwọ̀ ní gbogbo ilé ayé àǹtí yẹn, tí wọn ò bá ṣọ́ra sírú ọmọ bẹ́ẹ̀, ìwọ̀kuwọ̀ táǹtí yẹn wọ̀ lòun náà máa máa wọ̀. Bó ṣe rí nìyẹn. Ọmọ tí ìyá ẹ̀ tó yẹ pé àwọn ìyá kan wà tó yẹ pé alájàpá ni wọ́n, àdẹ̀ ní sọ wípé kán má lọ síbi ọjà wọn. Òbí mi àti kúrò nílé láago 4, nígbà bá dago 9 tó dé, ọmọ ti fọrùn lọ́lẹ̀, ó ti sùn. Bó ló ṣe fẹ́ mọ̀ wípé nǹkan báyìí lọmọ ṣe lọ́sàn-án tán fẹ́ fẹjọ́ sùn? Kò sí. Ṣùgbọ́n ìyá tó wà nílé kejì, wọ́n wá gbé ọmọ lọ síbẹ̀ ní ọ̀sán àná, ọmọ yìí ṣe báyìí báyìí, ọmọ yìí ṣe báyìí báyìí. Ìyá gan tó yẹ pé ẹ dẹdẹmudẹ lòun náà, àwa ni ẹ ṣàfilẹ̀, ẹ jẹ́ kí ìyá ẹ̀ dé. Aago mélòó náà tó fẹ́ rí ìyá ẹ̀ bá sọ̀rọ̀? Ìgbà wo náà fẹ́ rí bàbá ẹ̀ bá sọ̀rọ̀? Ipa tí àwùjọ ń kó láyé ọmọ nìyẹn. So òbí mi kàn bímọ pọ̀ ni, àwùjọ ló ń bá wọn tọ́. Á wá máa kígbe ńgbà tó bá bọ́ sórí, ah, kíní kan kíní kan. Ṣùgbọ́n ipa wo? Ṣé wọ́n ló tọ́ ọmọ yìí àbí ìta lọmọ yìí ti kọ́ ẹ̀kọ́ wá sílé?
Tí a bá wa ń sọ nípa ọmọ obìnrin, ṣe mọ̀ pé wọ́n máa ń sọ pé kò sí bẹ́ẹ̀ yóò ṣe wà, yóò ní àwọn nǹkan kan tó rọ̀ mọ́. Kí ni nǹkan tí ó rọ̀ mọ́ ọmọ obìnrin tí a lè pè ní àmúyẹ, táwọn eléèbó ń pè ní characteristics, tí tá a bá ń sọ nípa ọmọ obìnrin?
Ọ̀pọ̀lọpọ̀ ìgbà ni mo máa ń gbọ́ tí wọ́n máa ń sọ pé ọmọbìnrin jẹ́ aláàánú ọmọ, ṣùgbọ́n kọ́lọ́run fún wa lọ́mọ wa bí ni.
Àmín.
Kọ́lọ́run fún wa lọ́mọ wa bí ni. Ọkàn ọmọbìnrin tender, ó Kò lé, wọn ò lágbájá, wọn ò lágbájá.
Kò lé.
Then wọ́n tún jẹ́ aláàánú ọmọ, wọ́n jẹ́ aláàánú ọmọ. Wọ́n wá tún jẹ́ another thing nípa ọmọbìnrin ni wípé wọ́n máa ń tètè gba correction. Wọ́n máa ń tètè gba correction tí wọ́n bá ti rí wípé ẹ fi tàwọn náà ṣe, tí ì ṣe pé ẹ kàn ń heap blame lé wọn ní gbogbo ìgbà yẹn, téèyàn jẹ́ kán ní voice.
Kí wọ́n lè sọ̀rọ̀ tiwọn náà.
Bẹ́ẹ̀ ni, kán lè sọ̀rọ̀ tiwọn. Ok, ẹ fẹ́ correct mi báyìí, ẹ kọ́kọ́ gbọ́ lẹ́nu mi, nǹkan báyìí ló ṣẹlẹ̀, nǹkan báyìí ló ṣẹlẹ̀. Ok, ó yá, bó ṣe yẹ kó ṣe ni, bó ṣe yẹ kó ṣe ni. Ọmọbìnrin máa ń tètè gbà. Téèyàn bá bá wọn wí, wọ́n á tètè gbà torí pé wọn ò ní ọkàn tó le. Then ọ̀pọ̀lọpọ̀ wọ́n ní, ah, báwọn yìí fẹ́ sọ ní Yorùbá, wọ́n lè multitask.
Wọ́n lè ṣe nǹkan papọ̀ lẹ́ẹ̀kan náà.
Wọ́n lè Wọ́n lè ṣe nǹkan 10 lẹ́ẹ̀kan náà. Wọ́n lè ṣe nǹkan 10 lẹ́ẹ̀kan náà. Ẹ ọmọbìnrin ń ṣe assignment lọ́wọ́ báyìí, bó ṣe ń ṣe assignment yẹn, ó tún ti ń ronú pé daddy ò ní pẹ́ dé, inú ilé dọ̀tí, ó yẹ ká gbálẹ̀. Ó ti ń ronú pé ó yẹ ká so oúnjẹ. Ó ń ronú pé iná ti dé, ó yẹ ká iron aṣọ wa, ó yẹ ká lọ aṣọ fún school lọ́la. Ọpọlọ wọn máa ń ṣiṣẹ́ ó máa ń ṣiṣẹ́ lọ́pọ̀lọpọ̀ ọ̀nà. Kì í ṣe ẹlòmíì wà tó yẹ pé pépà yìí ló ń wò, kò tún lè ronú nǹkan míì. Mi ò porúkọ gender, mo kàn sọ tí mi ò porúkọ gender, ṣùgbọ́n ọmọ obìnrin, pépà ilẹ̀ rò bóyá ó ń rò, ọkàn ẹ̀ ti lọ, ó ti pín.
Ẹ ọmọkùnrin náà ó lè máa wo pépà tó pé kó má lè ronú nǹkan mi bọ̀ nǹkan tó wà
Irọ́, àwọn ọmọbìnrin ni wọ́n ń sọ.
Mi ò
Ẹ mi ò sọ pé ó ń dárúkọ ọmọkùnrin, mi náà kàn fi kún ni pé ọmọkùnrin náà
Mi ò dárúkọ ọmọkùnrin náà. Àwọn ọmọkùnrin náà máa ń ronú gan.
Nǹkan tọkùnrin kó sáyà pọ̀ ju tóbìnrin lọ.
Ibi tí ròyìn lọ yàtọ̀.
Torí ọkùnrin ló máa pèsè owó oúnjẹ, tọ́jú gbogbo ilé àtọmọ gbogbo everything.
Bọ́n ṣe sọ Bẹ́ẹ̀ ni lóòótọ́.
Ọkùnrin kò ń ṣe iṣẹ́ kékeré. Egun ọkùnrin tó wá pọ̀ ju tó obìnrin lọ.
Bẹ́ẹ̀ ni, ah, ìyẹn náà tún wà ń bẹ́ẹ̀ lára obìnrin, ìyẹn náà tún wà ń bẹ́ẹ̀ lára àmúyẹ tẹ́ bèrè. Ẹ̀gbọ́n kan tán sọ ni wọ́n ní ọkùnrin ní orí.
Bẹ́ẹ̀ ni.
Kí ló gbórí yẹn dúró?
Kò yé mi.
Ta ni ọrùn? Obìnrin. Ẹdùn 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 sùn, obìnrin lọ́rùn, obìnrin lọ́rùn.
Tí ò bá sí sọ́rùn, orí ò lè dúró.
Tóbìnrin bá jẹ́ ọrùn, ara ọkùnrin náà ti yọ egun tó dá ọrùn yẹn.
Eegun tán wọn, ẹyọ kan náà yọ lára ọkùnrin, ẹyọ kan tán yọ yẹn, ó wá lágbára ju tọkùnrin lọ. Ẹ sọ pé lọ́nà wo?
Kábíyèsí Ọlọ́run.
Lọ́nà wo?
Ṣe bẹ́ẹ̀ ṣe jókòó báyìí, tí n bá fẹ́ gba gbogbo owó tó wà lápò yín, mo mọ bí mo ṣe máa gbà. Ibi tí obìnrin ti lágbára ju ọkùnrin lọ.
Kábíyèsí.
Tóbìnrin yẹn bá wà mọ̀ lò sí dáadáa, àwọn olóyìnbó máa sọ wọ́n ní behind every successful man there's a woman. Torí wípé ọkùnrin lórí lóòótọ́, ṣùgbọ́n àwa lọ́rùn, ibi tá a bá yí wọn sí. Ibẹ̀
There is a woman tí wọ́n máa ń sọ yẹn, wá lè jẹ́ ìyá ọkùnrin yẹn o.
Obìnrin náà ni.
Obìnrin náà ni.
Ó lè ṣàbúrò ẹ̀, obìnrin náà ni.
Obìnrin náà ni, ó lè jẹ́.
Ó lè ṣẹ̀gbọ́n ẹ̀, obìnrin. Ó dẹ̀ lè ṣọmọ ẹ̀, obìnrin náà ni. Kò yá, kò sọ pé ó ti di ọkùnrin. There is a woman náà sọ wọ́n ní there is an hermaphrodite.
Okay.
Bẹ́ẹ̀ni.
Ẹ ṣé àwọn àmúyẹ títí tí obìnrin níyì, àwọn ọmọ ọkùnrin ò ní irú ẹ̀, àbí ó yàtọ̀?
Àwọn ọmọkùnrin ni o. Mo ti rí àwọn ọmọkùnrin kan tó jẹ́ wípé lójúmọ́ wọ́n máa pè ya wọn, wọn pè ya wọn, á pè bí ẹ̀ márùn bíi pé èèyàn fẹ́ pè èèyàn pa ni. "Mommy, I just said I should check on you. Mommy, how are you doing today?" Ọmọkùnrin náà ni wọ́n. Mo lẹ́yìn kí n sọ wípé ọwọ́ tá a bá fi tọ́ wọn ni, ọwọ́ tá a bá fi tọ́ wọn ni. A rí àwọn ọmọkùnrin táwọn náà máa ń tètè gba ìbáwí. Ọwọ́ tá a bá fi tọ́ ọmọ ni. Tá ò ṣe rí nínú ilé, níbi tí wàhálà ti máa ń bẹ̀rẹ̀, níbi tí òbí bá ti ń sọ fún ọmọ wípé ọkọ mi wá o, ìwọ làrólé ilé yìí o, orí ẹni gbogbo ibi tí wàhálà ti ń bẹ̀rẹ̀ nìyẹn. Láì sọ fọmọ obìnrin àti bàtà ọmọbìnrin yẹn jẹ́ ọkùnrin yìí láàrólé, especially kó tó wáyé pé ó kéré sóbìnrin yẹn. Obìnrin á máa wo rẹ̀ pé so kí lèmi, igi ìdáná àbí igi ìṣáná? Ó ní ó mì pé mi ì nítumọ̀ nínú ilé yìí. But tí òbí bá ṣe ń tọ́ ọmọ, tí a ò fi síbí jù, tí a ò tún bọ́ síbí jù, tá a maintain balance láàrin ọmọ, èwo ni kì í ṣọmọ? Tá tí kìnìyàn bá wà lẹ́yìn orí èèyàn pé èwo ni kì í ṣọmọ, ó máa ń help ọmọ obìnrin. But tí parent nínú ilé bá ti ń sọ wípé lọ́jọ́kòó ta ló ìbọn máa tó wá fẹ́ ẹ lọ nísìnyí tó máa gbórúkọ bàbá yín sílẹ̀, kí n wá tó gbórúkọ bàbá yín sílẹ̀, máa borúkọ jẹ́. Nǹkan tó máa ń jẹ́ kó rí ọmọbìnrin ó dàrú nìyẹn. But nínú títọ́ ọmọ, tá bá strike balance, kò séléyìí tí ò kí ń ṣe ọmọ. Ta ló mọ? Daddy mi máa ń sọ wá ní àìtí kékeré mọ orí ọlọ́lá pé ọmọ ilé orí ẹ̀ kéré, kò tí ẹ̀ lè mọ kankan, ọmọ ilé orí ẹ̀ tóbi gan, òun ló máa lead. Rọ́ ni o. Àmọ́ ọmọ tó máa gbógo ìdílé ga, yálà ọmọbìnrin, yálà ọkùnrin, ṣùgbọ́n ká fi ọwọ́ tó dára ká fi tọ́jú wọn.
Mú àwọn ọmọ tí àbá wa tiẹ̀ ń sọ wípé bí wọ́n ṣe máa ń dàgbà, ṣe mọ̀ pé wọ́n máa ń sọ pé bí ọmọ obìnrin ṣe máa ń dàgbà yàtọ̀ sí titi ọkùnrin, ìyẹn àwọn stages tí wọ́n àwọn.
Bó ni ìdàgbà ọmọbìnrin, bó ni ó ṣe jẹ́?
Ìdàgbà sí ọmọbìnrin, ṣe rí, kí n báwo mi fẹ́ sọ, àwa èèyàn náà la yà láàrin, torí ọmọbìnrin ò forí dólẹ̀ dàgbà, ọmọkùnrin náà ò dẹ̀ dàyà bólẹ̀ dàgbà o, wọ́n jọ ń dàgbà ni. Ṣùgbọ́n àwọn nǹkan tó wà níbẹ̀ ni wípé àwọn stages tí ọmọ máa ń dé as obìnrin, tí wọ́n máa ń wà, they become aware of themselves, they become conscious of the fact that people are looking at them. Ẹ jẹ́ kí n sọ lóyìnbó, ẹ má bínú, ẹ jọ̀ọ́. Wọ́n tán bá ṣe ń kọjá láàrin ìgboro, ṣe mọ̀ ọmọ tó yẹ pààyè ẹ̀ ti pẹlẹbẹ tẹ́lẹ̀, tó wá di wípé ah, aṣọ ti ń dúró o, wọ́n ti ń wò mí, wọ́n ti ń wò mí o, ọmọ yẹn kíní yẹn máa wà lórí ẹ̀ pé ẹni ẹlẹ́ni gan lè máa lọ ń gbòòrò kó máa fojú sí i, wàá kàn feel pé òun náà ń wò. Then growth ọmọ obìnrin, ó máa ń tẹ́bá rí Táyé Kẹ́hìndé tí ó ṣe ọkùnrin àti obìnrin, ẹ̀ ṣàkíyèsí wípé at a stage ní bọ́n ṣe ń dàgbà, ọmọbìnrin yẹn máa sáré ṣe fìrìgbò ju ọkùnrin yẹn lọ. Tírú ẹ̀ bá ti ń ṣẹlẹ̀, àkíyèsí wípé mo ti ga ó wà lára ọmọ yẹn, àkíyèsí wípé mo ti ga ó wà lára ọmọ yẹn. So the bottom line growth ọmọbìnrin ni wípé they become aware of themselves, àti wípé ara mi ti ń yàtọ̀, ìyípadà ti ń bọ́ sí ara mi. Òun ló máa ń wà lẹ́yìn orí wọn tán máa máa rò ní gbogbo ìgbà. So wọ́n á fẹ́ ọmọ tó yẹ pé ó ti ń jókòó láàrin àwọn ẹgbẹ́ ẹ̀ tó ń la ẹsẹ̀ sílẹ̀ tẹ́lẹ̀, á fẹ́ máa kọ́pù lára ẹ̀, á fẹ́ máa paramọ́. Ṣùgbọ́n ọmọkùnrin ò ràn yín, ọmọkùnrin ò ràn yín. Kẹ́ tó lè rírùn gbọ̀n ní imú ọmọkùnrin kó yọ síta, á tó bóyá bí ipò ti ń dé bí ìwé kẹfà tá ń pè ní SS3. Kẹ́ tó lè rí kí àyẹ̀ ẹ̀ máa fẹ̀, á tó bóyá SS2 sí SS3. Bọ́ ọmọbìnrin míì, ṣe mọ̀ changes ọmọbìnrin wà níta.
Ó hàn.
Ó hàn síta. Tọmọkùnrin wà ń pamọ́, kò di dandan kẹ́ ẹ rí. Ta ló fẹ́ lọ ṣe abíyá fún pé òun ti nírun lábíyá? Kò ní máa ṣe apá káàkiri. Bọ̀ tọmọ obìnrin, ẹ ní láti béèrè kẹ́ tó rí. Ọmọ tó rí bí ọdún 2 sẹ́yìn tó wá rí ní ẹ wá máa gbọ́, "Tọ́lá, ìwọ ló ti tóbi tẹ́lẹ̀ yìí." Ṣe rí irú àwọn ọ̀rọ̀ yẹn, ó tún máa ń affect orí ọmọ. Ìgbà tẹ́mi ń dàgbà, ẹ yẹ kí n fi ara mi ṣàpèjúwe. Ìgbà tẹ́mi ń dàgbà, mo rí bí ọkùnrin. Nígbà tẹ́mi ń dàgbà, mo rí bí ọkùnrin. Wọ́n bá tó wá máa gérun fún àwọn, wọ́n máa ń pè ní Mike Tyson. Wọ́n á gbé shape yẹn sí. St. Louis ni mò ń lọ. Màá wá máa wúra mi. Àwọn ọmọ mi ò tún lu etí omi yìí ló yẹtí láti kékeré. So àwọn ọmọ kíláàsì mi, school obìnrin gbogbo tá a lọ, àwọn ọmọ kíláàsì á máa ní, "À, ẹ má máa bọ́ṣọ lójú Tóbi." Mo yọkùnrin gan ni Tóbi báyìí. Àbọ́kùnrin ni mí lóòótọ́ ni. Mo bá lọ lé, mo lọ bá mọ́mì, ìyá oníyà tó dẹ̀ pé gbàjà méjì ni wá. "Mọ́mì, ẹ jọ̀ọ́, ẹ lu etí fún mi." Ah, mọ́mì ní, "Olúwatóbilọ́ba, táwọn bá lu etí fún ẹ, ibo làwọn ti fẹ́ rówó gold? Pé táwọn ẹ̀gbọ́n ẹ̀ tó wà wájú táwọn ti lu etí wọn ń jẹ ni, torí pé kì í ṣe original gold náà fi sí." Pé má worry ọmọ mi, tó bá ti ń sọ fún ẹ wípé ọkùnrin ni ẹ, máa sọ fún wọn pé obìnrin ni ẹ. Ṣe rí àwọn ọ̀rọ̀ tí ìyá mi sọ fún mi, ó make mi òdì sí i. Wọ́n máa ń ọkùnrin náà ní ṣì ní mí báyìí mo ṣe wà yìí, bẹ́ẹ̀ ni ìwàsí ọkùnrin ni mo ń wù. So àwọn ọ̀rọ̀ tó ń sọ fún mi ńgbà yẹn, ó wá máa ń ró nínú etí mi. So gbogbo bí mo ṣe ń dàgbà, anybody bá ti pàdé mi lọ́nà, "Are you a boy?" Màá ní, "No, I'm a girl." I was very quick to say it, obìnrin ni mí, torí pé ìyá mi ti sọ fún mi nílé. So nǹkan tó ṣẹlẹ̀ sí ọkùnrin àti obìnrin ni wípé táwọn ọmọ obìnrin wọ̀nyí bá ti ń dàgbà, tí changes wọ̀nyí ń ṣẹlẹ̀ lára wa, ibo làwọn ìyá wa ń fojú sí? Kí làwọn ọ̀rọ̀ táwọn ìyá wa ń sọ fún wa? Ṣe ti understand bẹ́yẹn? Some others, wọn tiẹ̀ ní ìjọ̀gàn tọmọ bá kọ́kọ́ rí mi fẹ́ sọ tán bẹ́yẹn, wọ́n á kàn ní ẹ lọ já àkísà kan kó fọ́ kó fi sí i. Báwo náà ṣe take care ọmọ yẹn gbà tó rí? So ṣe rí bóyá òbí bá ṣe fọwọ́ mu ni ọmọ ṣe máa lè grow tí ò ní ní problem. But tóbi bá ti ṣe ẹni tí ò ní, ọmọ yẹn máa ní problem gbòòrò o, torí consciousness wípé bóyá èmi náà wò. Àwọn ọmọ kan dẹ̀ wà tó yẹ pé tí wọ́n bá ti tó stage yẹn, ẹ̀ẹ̀kan dédé rí pé shape wọn yọ. Ọmọ àwa máa lọ ẹsẹ̀ mọ́ra, kò ní lè rìn dáadáa láàrin ìgboro. Bóyá wọ́n ti kọjá, bóyá wọ́n ń wò mí. St. Joseph ò jìnnà sí, a máa ń rìn pàdé ara wa lọ́nà. Mi ìrànyànṣẹ́, mo máa ń rìn lọ balabala bí ọkùnrin ni mi, ìrànyànṣẹ́ ń tèmi, torí wípé wọ́n ti sọ fún mi wípé kò sí anybody tó lè wọ ẹ̀kan fojú pa ẹrẹ́ rìn bíi pé wọ́n ló nílẹ̀. Irú training tí ìyá ti wá fún wa ni. So tí ọ̀pọ̀lọpọ̀ òbí tán bá ń sọrú ẹ̀ fún àwọn ọmọ obìnrin, wọ́n á máa help láti build the confidence wọn. Ìgboyà máa wà fún ọmọ obìnrin. Kò síbi tó rìn dé tí ó jẹ́ wípé wọ́n bẹ̀ bíi pé èmi ni mo níbẹ̀ ni, kì í ṣe pé ká máa ká kọ́kọ́, ká máa dọ́ọ̀jì káàkiri. So ilé ni gbogbo àwọn kinní yìí, ilé Wọ́n ti lè bá wa túnṣe.
Ó ti lè bẹ̀rẹ̀.
Ẹ ṣe púpọ̀, àlejò wa. Ẹ̀yin aráalé, mo lérò pé ẹ̀yin náà ń gbádùn ètò náà. Ẹ wá jẹ́ ká sáré lọ sókè lọ́hùn, ká sáré lọ mú mi. Ẹ má yí kúrò ńbẹ̀ o, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà, ẹ̀yin aráalé. Fún àǹfààní àwọn tó ṣe ń darapọ̀ mọ́ wa, orí ètò yín, ètò wa, Káàárọ̀ Oòjíire ní ìkànnì Kaftan TV Yorùbá náà lẹ́ṣẹ̀ wa. Níbi abala tó gbẹ̀yìn ètò náà la wà báyìí, abala bó ṣe ń lọ, níbi tá a ti máa ń gbàlejò, tá a máa ń fọ̀rọ̀ jomi tó rọrọ̀ pẹ̀lú àlejò wa. Ẹ̀yin náà tí ẹ wá ń bá wa ní abala kejì náà, ẹ dé bá nǹkan kẹ́ fìdílé nǹkan tàbí kẹ́ wá nǹkan fìdílé. Kí wá ní nǹkan tá a ti ń pẹ̀kẹ́ lù látẹ̀kọ̀ òun náà ni ọmọ obìnrin. Táwa ni àlejò wa tí wọ́n bá wa ń pẹ̀kẹ́ lù ọ̀rọ̀ náà, àwọn náà ni arábìnrin Akóredé Atọ́lágbé. Mo tẹ̀ wá ní ìbéèrè kan nípa ọmọbìnrin tá a tẹ̀ wá ń sọ yìí, àyájọ́ ọmọbìnrin tó ń ṣe lẹ́nu lọ́lọ́ yìí, kí gan ni pàtó ìdí tó ń ṣe gbé àyájọ́ náà kalẹ̀?
Ah, ṣé mo ìyẹn kò sẹ́ni tá lè yẹn fẹ́ béèrè lé ọwọ́ ẹ̀ pé kí ló dé tán fi gbé kalẹ̀, but ní òye ti tèmi, mo wò wípé ah, ẹ jọ̀ọ́, yẹ kí n sọ lóyìnbó jù. It cannot be overemphasized if one says that we are in the ṣe man's world or men world. So ó yẹ kí, like they have done, ó yẹ kí ọjọ́ kan pàtó wà láti jẹ́ kí ọmọ obìnrin ó mọ̀ wípé Exactly, pé ìwọ náà èèyàn ni ẹ o.
láti ṣe móríwú fún wọn.
Orúkọ tí mo pè fún yín báyìí, Akóredé Atọ́lágbé, orúkọ bàbá tèmi ni Akóredé, orúkọ ọkọ mi ni Atọ́lágbé.
Ẹ wá jẹ́ pọ̀.
Mo jọ pọ̀ o, àǹtí mi, mo jọ pọ̀. Mo kàn wá jókòó níjọ́ kan ni mo wá wò pé, ah ah, ẹ dúró, tó bá tiẹ̀ wá jẹ́ pé ọmọ obìnrin nìkan ni bàbá mi bí, tí gbogbo á dẹ̀ lọ fẹ́ ọkọ, ó túmọ̀ sí pé orúkọ yẹn lọ náà nìyẹn. So ẹni tí mò ń fẹ́ ń gbà yẹn, Ọlọ́run dẹ̀ bá mi gbà, mo dẹ̀ bá sọ, ah, mo fẹ́ keep orúkọ daddy mi o, màá fẹ́ máa jẹ lọ o. Ó ní kò sí wàhálà. So ká wò bẹ́yẹn sà, tó bá yẹ pé ọkùnrin tó lágídí, orúkọ yẹn wọlé nìyẹn. Tó bá yẹ pé ìdílé obìnrin nìkan ní gbogbo wọn, orúkọ yẹn lọ nìyẹn. So mo feel pé àwọn tó gbé ọjọ́ yẹn kalẹ̀, àwọn náà ti wò wípé ẹ bá a sọ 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 sọ, wọ́n ní feminism wà ń gbòòrò táwọn kára wa ní kíní kan, irọ́ ni gbogbo ẹ̀. So èmi feel pé ọjọ́ tán ṣe kalẹ̀ yìí láti jẹ́ kí ọmọ obìnrin ó mọ̀ wípé mi ò kàn wáyé ṣá. I'm not just a baby making factory. I have more to myself than to be a homemaker. So I think ìyẹn gangan would be the reason for setting apart that day, láti jẹ́ kí ọmọbìnrin mọ̀ wípé èèyàn ni mí, ẹni yàtọ̀ sí mi nìbọn, èèyàn lèmi náà.
Mo pé lọ́lá.
Látàrí ọ̀rọ̀ tẹ̀sán wípé kéèyàn kàn bímọ sá, àwọn míì máa ń rò wípé ebi torí pé kẹ́ lè bá bímọ náà ní ilé ìdáná ní ọ́fíìsì yín. Ṣé gbogbo ọwọ́ nǹkan tó rọ̀ mọ́ ọmọbìnrin nù, torí nǹkan táwọn míì máa ń rò láwùjọ nù?
Ẹ ṣeun. Ṣe rí, àìlóye tó ló máa ń jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ òbí nígbà yẹn kàn rò bẹ́ẹ̀. And láyé ìdá iná àṣírí àwọn òbí tó ń rò bẹ́ẹ̀ pé ebi ó lọ fọkọ náà ni, ebi orúkọ olóòkọ ló mú ló mọ̀ mú lọ lé yín. Ó jù bẹ́ẹ̀ lọ, bẹ́ẹ̀ ni, ó jù bẹ́ẹ̀ lọ. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà lèmi ti rí àwọn èèyàn tí mo bá sọ̀rọ̀ wípé irú ọmọ obìnrin yìí, tẹ bá dẹ̀ tọ́ ọmọ yìí dáadáa, tẹ bá dẹ̀ tọ́ ọmọ yìí dáadáa, tẹ bá dẹ̀ tọ́ ọmọ yìí dáadáa, àwọn aláwọ̀ ọmọ ẹbí kitchen náà ni, ṣé ó fẹ́ lọ máa sọ òyìnbó nínú ilé ìdáná ni? Ó jù bẹ́ẹ̀ lọ, ó jù bẹ́ẹ̀ lọ. Ṣe rí, títọ́ ọmọ òun ni láti sọ, kì í kàn ṣe wípé ká fọmọ sí school kó lọ máa kẹ́kọ̀ọ́ ní títọ́ ọmọ. Ká build ọmọ yẹn up, kó kọ́kọ́ wúlò fún rẹ̀ kó tó wúlò fún ilé. Torí ọ̀pọ̀lọpọ̀ yà ní ẹ ebi kọ́kàn lọ, yóò dáná fọ́kọ rẹ̀, yóò sì tọ́jú àwọn ọmọ. Ó jù bẹ́ẹ̀ lọ. Ẹni tí ò ti tọ́jú ara ẹ̀ ṣáà tọ́jú ọmọ. Wọ́n á ní èèwọ̀ ni kó ọmọ ó jábọ́ lẹ́yìn obìnrin. Ṣùgbọ́n nígbà tó ọmọ bá ti wá jábọ́ lẹ́yìn ẹ̀, ṣe pé ó ti bó lọ́wọ́ tán nìyẹn. Ṣùgbọ́n irú àwọn nǹkan tó wà ọkàn àwọn òbí nìyẹn pé ẹ jẹ́ akọ bí ó ṣe gbọ́mọ pọ̀n tí ò ní sórí ọmọ kodò, tọmọ ò sì ní jábọ́ lẹ́yìn rẹ̀. Ẹ jẹ́ akọ bí ó ṣe wọlé ìdáná tí ó dáná tó ń jẹ ò sì ní jóná. Rárá rárá, ó ju bẹ́ẹ̀ lọ. Ọpọlọ tọ́lọ́run fún ọmọ obìnrin ó ju wípé òun lẹ́gìn sọ wípé ọmọbìnrin lè máa wo nǹkan báyìí kó yẹ pé ó dẹ̀ ti ronú lọ. Bá àwọn òbí wọn ò mọ̀ ń gbà yẹn, wọ́n kàn fíw pé kó kàn dáná ní kitchen, kó dẹ̀ gbé síwájú ọkọ ẹ̀, kó tó wá kúnlẹ̀, bá lè mi ẹ̀ mọ̀ nílẹ̀, káàbọ̀ o, oúnjẹ yín rèé o, àti gbèdé. Ó ju bẹ́ẹ̀ lọ. Ọpọlọ tọ́lọ́run fún ọmọ obìnrin, ó lè fi kàwé, ó lè fi tú àwùjọ ṣe, ó tún lè fi tọ́jú ilé. Bó ṣe ń tú àwùjọ ṣe tó ń kàwé, á tún jẹ́ ìyàwó, á tún jẹ́ ìyá.
Ìyá.
So bíi pé Ọlọ́run á kó nǹkan 10 lé ọmọ lọ́wọ́, àwa ni ó mọ lu ẹyọ kan péré ń bẹ̀, mẹ́sàn-án tó kù wá ńkọ́? Kí ló fẹ́ fi ṣe? Ṣé kó lọ́ọ́ máa fi gbálẹ̀ lé ọkọ ẹ̀ ni?
So òbí ní láti mọ̀ wípé ọmọ ilé tí mo ní, wọ́n ní wọ́n tán bá wọ́n á dirú àdìgbà. Kì í ṣe pé ó fẹ́ bí gbogbo àgbáyé ló ṣe ń dirú òdìgbà bọ̀. Ńgbà tó bá yẹ pé ó ń gbé, báwo lẹ ṣe ń sọ, ó ń lead ní school, ó ti ń dirú, ó ti ń digba, ó tún yá, ó tẹ̀síwájú, ó bẹ̀rẹ̀ sí ní tú àwùjọ ṣe. Báwo lọmọ ṣe lè tú àwùjọ ṣe? Tẹ́lẹ̀ ẹlẹ́mìí àní à ọmọ wa jẹ́ politician tí ó mọ̀ tú àwùjọ ṣe. Nígbà tí ọmọ obìnrin bá lè rí àwọn kéékèèké láyìíká ẹ̀ tó lè máa tọ́ wọn sọ́nà, ó ti ń tú àwùjọ ṣe. Ìgbà tó bá gbé ọkọ́, tó gbé ṣọ́ọ̀bù, tó lọ ń wú títì, nígbà tó bá ti lè rí àwọn ọmọ méjì gan ń jà lẹ́gbẹ̀ẹ́, ó separate wọn, ó bá wọn wí, à kìí ṣe bẹ́yẹn, kìí ṣe bẹ́yẹn, ó yẹ lọ máa lọ, ó yẹ bẹ̀rẹ̀ ayín, ó ti ń tú àwùjọ ṣe. Bó ṣe rí nìyẹn. So ìgbà tí òbí bá wá ń sọ wípé à ṣèbí kó kàn lọ sí ilé ọkọ ni, rárá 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 rárá. Ó bá lọ ilé ọkọ, ọmọ tẹ́ ẹ̀kọ́ dáadáa á tún ilé ọkọ yẹn o, á tún bẹ̀ ká torí ẹ̀kọ́ gbogbo ẹ̀bùn tọ́lọ́run kó sí lára ẹ̀kàn ṣáà jẹ́ kó wà lára ẹ̀, á wá máa yọ́ lẹ́nu torí ẹ̀ jẹ́ kó lò sí the right direction. So ọmọ obìnrin jẹ́ ọmọ tó yẹ pé ọpọlọ wọn, they can make a home, they can make themselves, they can make other people. Bọ́mọbìnrin ṣe rí nìyẹn. So bí bàbá yẹ pé they are an embodiment of talent. They are an embodiment of talent if properly tapped, if properly trained.
Ẹ àwọn ọmọbìnrin, ẹ jẹ́ ká wo tí wọ́n bá lọ sílé ẹ̀kọ́ gíga yẹn, higher institution, ṣé ó tiẹ̀ wá ní àwọn ìpalára kan tó ń kó nínú ayé wọn látàrí àwọn ẹ̀kọ́ tuntun tó ń kọ́?
Wọ́n ní fọ̀rẹ́ rẹ hàn mí kí n sọ
sọ̀rọ̀ èèyàn tó jẹ́.
Tí ó jẹ́. Tí ṣẹ́rí màmá tẹnumọ́, tọ́mọ ò bá ti lẹ́kọ̀ọ́ dáadáa ńlé, ẹ̀rù abòbí gan á dà pé kí ìyá àbí bàbá ẹ̀ kó tẹ̀lé lọ sí ilé ẹ̀kọ́ gíga ni.
ilé ìwé ni.
Bọ̀ téèyàn bá ti ṣe ọmọ èèyàn jiná nílé, téèyàn bá ti ṣe ọmọ èèyàn jiná nílé, kò ní sí ẹ̀rù kankan fún yàn. Ṣe bá ara àwọn òbí tó yẹ pé wọn ò lọ́mọ ọkùnrin rárá, táwọn ọmọ wọn dẹ̀ yàn tán yanjú, tó dẹ̀ pé kò sẹ́ni tẹ̀lé wọn lọ sílé ẹ̀kọ́ gíga, bọ́n ṣe wọlé náà ṣe jáde in one piece, tán bára wọn jẹ́, tán máa fà wọ́n káàkiri. Ẹ kò sígbà tí àwùjọ ò ní dàpọ̀ mọ́ èèyàn, ṣùgbọ́n ìwọ ni wàá ṣa ilé tí mo fẹ́ mú nínú àwùjọ. Kò sígbà tí àwùjọ ò ní influence decision wa. Bọ̀ bá ṣe ń sọ pé búburú wà ní àwùjọ náà ni rere wà ní àwùjọ. So tá a bá sọ wípé àwùjọ, mi ò ní darapọ̀ mọ́ àwùjọ, ó mì pé ẹni yẹn ò fẹ́ ṣe rere. So kò sí ìgbà tí àwùjọ ò kí influence èèyàn, because there are a lot of good things happening in the society. Nínú èèyàn máa wá sọ pé èmi náà fẹ́ darapọ̀ mọ́ nǹkan rere tó ń ṣẹlẹ̀ láwùjọ. So pé ọmọ lọ sí ilé ẹ̀kọ́ gíga, ìbọn ọmọkùnrin náà lọ ilé ẹ̀kọ́ gíga, òbí ò ṣe kẹ́rù tẹ̀lé lọ síbẹ̀. Bọ̀ kóníkálukú ti ṣe tiẹ̀ jiná nínú ilé, kóníkálukú ti ṣe ọmọ ẹ̀ jiná nínú ilé. Nígbà tó ọmọ bá rí nǹkan tó wrong níta, á mọ̀ pé ara ilé ò bójú mu, á gbójú ẹ̀ kúrò. Mo ti rí ọmọ ọkùnrin kan tó yẹ wípé ó lọ báyàn ṣiṣẹ́, ọkùnrin ni o, ó lọ báyàn ṣiṣẹ́, wọ́n dẹ̀ dé. Ó wá bó ṣe dé, ẹni tó ń bá ṣiṣẹ́, àgbàlagbà obìnrin, mo rò bóyá ó rẹ ìyá yẹn délé, ìyá yẹn wá sùn sílẹ̀ ní òwò. Ọmọkùnrin yẹn wá kó, ó dẹ̀ rọra padà, ó tilẹ̀kùn pa, ó dẹ̀ lọ. Àṣọ obìnrin yẹn gbórí sókè, kò mọ̀ pé obìnrin yẹn gbórí sókè, ó rí ń bò wá yá, ló wá pè pé o ṣé àbúrò mi. Ó máa ṣọ wá dàbò woman yẹn, wá tilẹ̀kùn, ó jáde títẹ̀ lọ. O ṣé àbúrò mi tó bo òwò mi, pé ọjọ́ sí tó wọlé tó bá mi ńlẹ̀, òun gbórí sókè o, òun rí pé ó rí òun, ṣùgbọ́n ò dúró kó wò ó bí ẹ̀mẹrin, ó daṣọ bò ó, sá jáde. Ẹ̀kọ́ tán ti kọ́ ọmọ yẹn ní sà. So tóbi bá lè kọ́ ọmọ bẹ́ẹ̀ yẹn pé rí nǹkan tí tó yẹ, ẹlòmíì àrànjú kalẹ̀ síbi àdàtọ́, ah ah, ìyá ìpọ̀ tẹ̀lé àṣà ló mọ̀ wọ́n láṣìírí. Ṣùgbọ́n ẹ̀kọ́ èèyàn ní kéèyàn kọ́ ọmọ ẹ̀, sí ọmọ ẹ̀ jìnnà sódà ìjọ tó bá jáde lábẹ́, ìjọ wo lọmọ ò ní jáde lábẹ́ èèyàn tá lọ gbòòrò? Ṣé èèyàn fẹ́ máa monitor wọn dáa? Ọ̀yá ìyá máa wá kọ́ ọ̀yá rárá rárá. Kéèyàn ti ṣiṣẹ́ ẹ̀ nínú ilé àti lórí eékún èèyàn, fi sílẹ̀ jẹ́ ó fò lọ bí ẹyẹ, á tún padà wálé. Ṣùgbọ́n téèyàn bá ti ṣiṣẹ́ tó ti dáyàn lójú pé ọmọ mi ò lè ya gàrẹ́ ìta, kó máa lọ. Ọmọ wo ni ò ní lọ ilé ẹ̀kọ́ gíga? Dandan ló máa lọ ilé ẹ̀kọ́ gíga ni. So society máa influence wọn, bọ̀ ó wá kù sọ́wọ́ ọmọ tá a ti kọ́ nílé rẹ̀ kó mú eléyìí tó fẹ́ mú láàrin àwùjọ.
Jẹ́rí àwọn òbí kan wà tó jẹ́ wípé wọ́n máa ń sọ ọ̀rọ̀ tí kò jẹ́ kò ń bá etí àwọn ọmọbìnrin ní tó ẹ sì ti sọ́nà, bíi pé kí wọ́n mọ̀ sọ pé ẹ̀ ṣé ò rí ẹni báyìí, ìwọ ni, kí wọ́n mọ̀ fi ojú kékeré wo ọmọbìnrin. Wọ́n sì lè mọ̀ mọ̀ pé nǹkan táwọn ń ṣe ò dáa. Irú àwọn ọ̀rọ̀ míì wo ni ẹ rò wípé àwọn òbí máa ń sọ sí ọmọbìnrin tí ẹ sì wò pé kò dáa, kí wọ́n lè bá wa ọwọ́ rẹ̀ bọlẹ̀?
Ok, ẹ ṣeun. Nígbà ayé bàbá ti tèmi, my father died as a serving professor. Nígbà ayé wọn, ọmọbìnrin ló pọ̀ jù ní ọmọ bàbá mi.
Ọmọbìnrin ló pọ̀ jù nínú wọn. So tá a bá ti jókòó tí gbogbo wa ń ṣeré, ìkànnù wa kò lágídí púpọ̀ bó lágídí díẹ̀. Ó kàn lè wọlé sọ pé tóbi á bọ́ sínú kíchìn kò lọ dáná. Daddy àní orí náà mú yín dáná àbí ẹsẹ̀ náà mú yín dáná, ó yá, mi ò fẹ́ porúkọ, ó yá, bọ́ sínú kíchìn lọ dáná. Bàbá ti wá jẹun tán lálẹ́, daddy àní kò sọ́mọ kankan táwọn bí fún kíchìn, àtọkùnrin yín àtobìnrin yín, ẹ lọ ṣe timetable. Tí wọ́n bá ń wọlé lẹ́nìkan ni ò wọlé lọ́la. Bọ́n ṣe kọ́ àwa yẹn. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀, mo ka story kan lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, wọ́n ní ọmọ yẹn, ọmọ obìnrin ni, wọ́n wá sọ pé wọ́n fi ṣe head girl ní school, secondary school. Wọ́n ní oyin teacher kan wá lọ sílé lọ bá yẹ pé ńgbà tọmọ yín ò kì í rẹ́rìn-ín, ṣe ló máa ń lejú pa. Ìyá yẹn náà mọ bóyá fẹ́ handle, ó wá fi ń bú ọmọ yẹn, gbogbo ẹgbẹ́ máa máa rẹ́rìn, ìwọ máa máa lejú, ìwọ máa máa ṣe kinní kan. Ọmọ yẹn pokùnso. Tó bá ti dé school, wọn láwo ẹni tán fi sí ipò tó yẹ kó wà pé iṣẹ́ ni ìdájú ń lọ ni.
Kó wà.
Ó wá kọ lẹ́tà sílẹ̀ fún ìyá ẹ̀ pé ṣóun ló ń dára òun, Ọlọ́run ló dáhùn bó ṣe rí, ẹ wá lóun ò kí ń rẹ́rìn. Ọmọ yẹn para ẹ̀. Kí ló dé tí mo fi sọ ìtàn yẹn ni wípé ọ̀pọ̀lọpọ̀ àwa òbí la máa ń wo ọmọ bọ́mọ ṣe rí, ẹ ò rí o ò lọ́pọlọ kankan, ó kàn tóbi for nothing. Ṣọmọ yẹn ló sọ̀rọ̀ ẹ̀ di bó ṣe sanra ni? Ọmọ tẹ́lẹ̀ ti sọ wípé ó kàn tóbi for nothing ni, ńgbò bá wá jáde tó rá àwọn size kólé, á wá di wàhálà sí lọ́rùn, á wá di wípé kó má ní ìgboyà láti jáde. Gbogbo àwọn obìnrin pọ̀ nílé títí wa, gbogbo àwọn àbúrò mi obìnrin àtẹ̀gbọ́n mi obìnrin, àǹtí mi, bó ṣe rí iná ṣe rí, bó ṣe rí iná ṣe rí. Èmi wá màá wá dá tóbi láàrin wọn. So gbà mí nǹkan tí gbogbo wa bá rìn lọ ní wọn ní à ṣé ẹ̀gbọ́n yín pátápátá nìyẹn? Rárá o, omi ẹran mo mú o, èmi làbúrò wọn. So tí òbí ò bá ṣọ́ra nírú situation yẹn, at a point mo ti fẹ́ máa lose confidence mi. Tọ́ bá ní ká wá jáde, màá ní mi ò lọ, ẹ máa lọ. Ṣe mọ̀ pọ́n dẹ̀ tún ti ń pè mí lọ́kùnrin láti secondary school. Màá ní mi ò lọ, ẹ̀yin ẹ máa lọ níwájú. Nígbà kan mo kàn jára mi gbà pé kí ni mo sanra ni mi ìpààyàn tí mo yẹ bẹ̀rẹ̀ sí bọ́ sáàrin wọn. Mo tóbi jẹ́lé lọ dáadáa ńgbà yẹn, mo tóbi jẹ́lé lọ dáadáa. Mo yẹ bẹ̀rẹ̀ sí bọ́ sáàrin wọn yẹn, bá ti sọ pé ṣẹ́gbọ́n yín ni, èmi lẹ̀gbọ́n wọn, kí náà ṣe, ẹ report fún mi. So bí mo ṣe jára mi gbà nìyẹn. Òbí mi à ní òrírun orí ẹ. Àwọn kan tẹ̀ máa ń bú mi secondary school, wọ́n ní irun ojú òbúkọ ni mo ní, torí irun ojú mi pọ̀, ó tún pàdé, ó pọ̀ gidi. Tí n bá ti wá délé, n bá ti sọ fún mummy, mummy àní Ọlọ́run ló dá ẹ, Ọlọ́run ló jọ. Irú àwọn ọ̀rọ̀ tó yẹ ká máa bá lẹ́nu òbí ńlé nìyẹn. Kí ẹ ká sọ pé ẹ lóòótọ́ o ò tiẹ̀ dá wò bó ṣe rí, àbúrò ẹ̀ dáa jù ẹ lọ, àbúrò ẹ̀ ní ẹ tó bá ti ránṣẹ́ ó ti sá lọ, ìwà wa máa wọ́ gíọgíọ. Ọlọ́run mọbi tó ti rí bó ṣe sanra yìí. Báwo ni inú ọmọ ṣe fẹ́ dùn? Báwo ni ẹ ṣe fẹ́ jẹ́ móríyá fọmọ? So wọ́n máa máa pa ọmọ yẹn lára nínú, àní rí níta lára ẹ̀ pé wọ́n ń pa lára bọ̀, inú náà ti ń pa lára. Àwọn ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn lòbí lè sọ sọ́mọ. Àwọn ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn bíi pé ebó tó lọlé ọkọ rẹ ní ìsìn, a máa dún nínú ọmọ yẹn pé òkè, mò ń lọlé ọkọ, ẹni ní àrólé, òkè obìnrin ni ẹ, àkúmọ̀ nǹkan gan tọ́lọ́run fi dẹ́ ẹ lóbìnrin. Irú àwọn ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn ó dẹ̀ máa ń jáde lẹ́nu òbí tóbi bá ti bínú sọ́mọ. Kò sọ́mọ tí ò ní ṣàṣìṣe nílé náà bọ̀, pẹ̀lú ìfẹ́ àtẹgbà àti ẹgbà, bẹ́ẹ̀ ni, pẹ̀lú ìfẹ́ àti ẹgbà lèèyàn máa fi ń bá ọmọ wí. Kébé ká máa sọ, mo prefer kéèyàn náà mi ju kó sọ̀rọ̀ sí mi. Mo prefer kéèyàn náà mi ju kó sọ̀rọ̀. So àwọn ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn ó máa ń pa ìgboyà ọmọ, then á jẹ́ kọ́mọ yẹn rí rẹ̀ bíi pé I don't want anything, I'm just one useless being, torí wípé ọ̀rọ̀ tí òbí ń sọ sí.
Ẹ sọ pé pẹ̀lú ọ̀rọ̀ àti ẹgba. Ká wo ayé ìsìn tó yẹ pé ayé ti di ayé WhatsApp àti ayé Instagram, ọ̀pọ̀lọpọ̀ tó tiẹ̀ ń bímọ nísìn kò lè lu ọmọ dépòdépò bí ó tiẹ̀ fẹ́ ráyè tọmọ gan. Tó bá ti fún lóúnjẹ, tí ìyá ti lọ, tí bàbá ti lọ, wọ́n ti lọ náà nìyẹn. Ẹ̀kọ̀ọ̀kan tí wọ́n bá kàn ráyè bá sọ̀rọ̀, ṣé òun náà tún kó ara nǹkan tó ń ṣe àkóbá fóbìnrin? Torí tá a bá wo àwọn tó ń ṣe ìgbéyàwó nísìn, a rí i pé iye ọjọ́ orí wọn gan, láàrin ọdún 2 wọ́n ti pín lọ, ìyá lọ lọ́tọ̀, bàbá lọ lọ́tọ̀, ló di pé ìyá tí ò tí tó rẹ̀ wò nìkan ló ń dá ọmọ wò.
Ó kún ara ẹ̀ sà, ó kún ara ẹ̀. Èmi tí mo jókòó yìí náà, mo máa ń tẹ fóònù gan-an, ṣùgbọ́n mo yẹ gbé fóònù mi síwájú orí ẹ̀, mo sọ pé obìnrin ọpọlọ wa pín sí ọ̀pọ̀lọpọ̀ ọ̀nà. Tí mo yẹ gbé fóònù mi síwájú ni mò ń wo àwọn ìsìndódò mi ibi tán rìn lọ sí, ó ti rìn báyìí, mo tún ti tẹ̀lé. Mo dẹ̀ ń tẹ fóònù, ó tún ti bọ́ báyìí, mo tún ti tẹ̀lé. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ òbí nìsín wọn, ẹ wo, àìráyè ló ń fa gbogbo pé ìgboro ń bàjẹ́, àìrítọ́mọ rò. Owó náà ni gbogbo wa ń lé, owó ni everybody ń lé. Nígbà tá a bá wá rówó nǹkan, tọmọ ti kẹ̀, kí wá ní àǹfààní owó tá a rí?
Téèyàn ní.
So òbí mi alóhùn ò lè lu ọmọ, ó dà bẹ́ẹ̀. Ọlọ́run á bá yín tọ́.
Ẹ má lù. Ọlọ́run àbáyé tíṣà lèmi. Nígbà tí ọmọ bá ṣe nǹkan burúkú, ó tọ́ sí ìjìyà. Punishment yàtọ̀ sí discipline. Wickedness dẹ̀ yàtọ̀ sí firmness, being firm. Wickedness, òbí mi máa lu ọmọ bíi pé ó fẹ́ pa ni, tí gbogbo ara ọmọ máa lé.
Yóò yá.
Ó yẹ kán gbérú òbí yẹn náà lọ sí ibi tí wọ́n ti máa ṣàyẹ̀wò ọpọlọ fún wọn. Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n kò sí ọmọ mi, èmi ò bí wọn sílùú òyìnbó, ṣe ń pé mi lè sọ àwọn tó bímọ sílùú òyìnbó bọ̀ níbi tá a jọ bímọ sí Nàìjíríà yìí, bógo ti ń jẹ́ ti Ọlọ́run, màá tọ́ àwọn ọmọ mi pẹ̀lú ẹgbẹ́ àti ìfẹ́. Ẹni bá ní ọwọ́ tó ń wúwo, àwọn òbí máa wá bá mi ní school, ẹ bá mi lù wọ́n dáadáa, màá ní ẹ lè lù wọ́n nílé, lílù tẹ́ ẹ lù wọ́n lékè mi ó lù wọ́n school.
Àbí o.
Rárá, òun ìnílù ọmọ ọlọ́mọ pa. Ẹ kọ́kọ́ lọ bá wọn wí ńlé, kí n rí i pé ẹ ti bá wọn wí. Tẹ́ bá bọ́mọ wí ńlé, tí n bá rí èèyàn máa mọ̀ pọ́n ti bọ́mọ ìwí. So ọ̀rọ̀ lọmọ yẹn fẹ́ gbọ́, kò ní ìdí ẹgbàá mọ́. Ṣùgbọ́n o ok, ìkan ṣẹlẹ̀ lánàá báyà, bọ́mọ yẹn wí, àwa ní kó lọ pò bí ẹ̀ wá. Òbí wá dé, ó ní, "À, mọ́mì, ṣé torí síbẹ̀ lẹ ṣe pè mí ni?" Mo ṣe kò tó torí ní nǹkan burúkú ta lọ́mọ ìṣe. À, ó ní ẹ mọ̀mọ́ pè mí jọ́ mi o, ẹ̀yin fúnra yín ni ẹ bá ń fẹ́ gba sídìí rẹ̀. Mo ní rárá, mi ní lù. Títọ́ tó tọ́ nílé lóníkèmí ó wà tọ́ ní school. Rárá, ọmọ yẹn dẹ̀ wà ní bóyá wà ní nursery 2, wọ́n ló ń gbẹ́nu sí kejì ẹ̀ lẹ́nu, ọmọbìnrin ó ń gbẹ́nu sọ́mọ obìnrin míì lẹ́nu. Ní ìyá wa sọ pé ṣé torí ti bẹ́ẹ̀ mo ṣe pè ń? Mo ní ṣé kò tó torí? Ó ní kí n mọ̀ lù mọ́mí ẹ̀ mọ̀ lù dáadáa. Mo ní rárá, lílù tó lù nílé tó ní kémi ó mọ̀ lù. So oníkálukú tó ti bí ọmọ ẹ̀, ok, tó bá yẹ pé pattern wípé kákàn pé ọmọ ká bá ọmọ wí ni, ó ti study ọmọ yẹn. Tó dáwọn ọmọ kan wà tó yẹ pé kẹ́ tó gbẹ́gbà sókè báyìí, wọ́n ti fẹ́ dákú. Wọ́n á ti domi sílẹ̀. Irú ọmọ yẹn tí wọ́n bá fẹ́ ba tiẹ̀ jẹ́ ni kó lù. Ọ̀rọ̀ ló need, ó kàn need kó tọ́ sọ́nà ni. Àwọn ọmọ kan wà tó yẹ pé tẹ́ ṣe ń sọ báyìí náà ń dáhùn, ẹgbàá nírú wọn fẹ́ jẹ, ẹgbàá nírú wọn fẹ́ jẹ. Bí wọn bá wá ní, à, ọmọ mi ìyìn lè jẹ́ ẹ bá ń lù ẹ̀, ǹgbà táyé ẹ̀ bá bàjẹ́ tó fọ́ pẹ̀rẹ́pẹ̀rẹ́ tí ò ṣe é bò mọ́lẹ̀, wàdá nìkan gbé nǹkan. So pẹ̀lú ẹgbà àti ìfẹ́.
Ah, ẹ ṣé púpọ̀, àlejò wa, kú wa tó tónu. Mo lérò pé gbogbo nǹkan tí ẹ ti ṣàlàyé fún wa náà ni àwọn aráalé ti gbọ́, ṣùgbọ́n torí àkókò wa tó ti kó wa ní papámọ́ra, láàrin ìṣẹ́jú kan, mo fẹ́ kẹ́ gba gbogbo àwọn òbí, àwọn abiyamọ ní àmọ̀ràn ní títọ́jú àwọn ọmọ lápapọ̀.
Àwa òbí gbogbo, orúkọ mi ni Akóredé Atọ́lágbé. Mo gbàdúrà wípé gbogbo ala máa jèrè ọmọ lágbára Ọlọ́run. Wọ́n ní òbí tí ò bá kẹtàn sáré àbí tí ò bá fẹ́ fún sọ̀rọ̀ á kẹtàn sáré. Yes, òbí tí ò bá fẹ́ ọ̀fun sọ̀rọ̀ á kẹtàn sáré. Ní ìsìn tí àwọn ọmọ wọ̀nyí tá a sì lágbára láti ká àwọn ọmọ wọ̀nyí, ẹ jẹ́ ká ká wọn, ká tọ́ wọn dáadáa, kó má bàa di ẹja gbígbẹ mọ́ wa lọ́wọ́ tó ń dá nígbà tó bá yá. Ọlọ́run á fún wa tọ́, Ọlọ́run á ràn wá lọ́wọ́.
Àmín. Ẹ ṣe púpọ̀, àlejò wa, ojú òní tì yín. Ọlọ́run bá mi wo gbogbo àwọn ọmọ yín, ilé àtọ̀nà yín kò ní dàrú láṣẹ Èdùmàrè. Inú mi ti ẹ̀dùn pé a pè yín tí ẹ jẹ́ wa. Mo lérò pé tá a bá pè yín níjọ́ mi, ẹ máa jẹ́ wa. Mo dẹ̀ mọ̀ pé gbogbo àwọn aráalé náà tó ń wòye náà ti gbádùn ọ̀rọ̀ tí ẹ ti sọ láti àárọ̀. Ẹ̀yin aráalé, ẹ ti gbọ́ èyí tó ṣe kókó, pàápàá jùlọ àwọn òbí. Wọ́n ní pé àwọn ọmọ gbogbo, àwa ọmọ lápapọ̀, wípé ìfẹ́ àti ẹgba ni a nílò kẹ́ fi lè tọ́ wa sọ́nà. Wọ́n ní tọ́ ọmọ rẹ, torí ìwé mímọ́ gan sọ pé tọ́ ọmọ rẹ kó lè fún ẹ ní ìsinmi. Àwọn ọmọ wa fún wa ní ìsinmi lọ́jọ́ alẹ́ o láṣẹ Èdùmàrè. Ẹ wá wo ní ká jẹun pẹ́ lẹ́nu, ṣùgbọ́n òǹfà fún ni kò jẹ́, nítorí pé kí ni àkókò tí kò wà ní papámọ́ra. Ojú tẹ fi ń wò mí kò ní fọ́, etí tẹ fi ń gbọ́ mi kò ní di láṣẹ Èdùmàrè. Ìjáde wọlé wa kò ní bẹ́ máa rí nínú bá ṣe ń jáde lọ lówùúrọ̀ tòní, àníjáde lékú lọ́wọ́, àníjáde lárùn lọ́wọ́. Orúkọ tèmi kò wáyé padà, èmi ni ọmọ tí kò fowó rọlá tó fi lọ́lá, kò fowó rọgbọ́n tó fi rọgbọ́n, Olúwagbémiga Olúwagbémisọ́lá Sọlá ní bàbá tó bí mi lọ́mọ. Mo wá ń dágbére fún yín lórí ètò lónìí pé ó dàbọ̀. Ẹ jẹ́ kí akẹgbẹ́ mi náà dágbére fún yín.
Ẹ̀yin òbí, mo lérò wípé ètò ti tòní yìí ó dùn gbọ́ngbọ́n kan sí, torí pé kí ni ó ní í ṣe pẹ̀lú àwa ọmọbìnrin, torí pé kí ni ayé la jẹ́, àwa ni à ń jẹ́ kí nǹkan kó mọ̀ tẹ̀síwájú. Mo lérò pé obìnrin lẹ́yìn náà àbí ẹni obìnrin ní ẹ̀gbẹ́ bí ọlọ́wà ṣe mọ bá wa tọ́jú gbogbo àwọn ọmọ lápapọ̀, torí wọ́n sọ pé ọkùnrin náà ọmọ làwọn náà. Olódùmarè ó mọ̀ fún yín ṣe. Ẹ wo ọmọdé mọ̀gẹ́ pé jù báyìí ní àlàáfíà àní rí jù báyìí lọ lórí ètò lónìí, títí di ọ̀la táwa tún mọ̀ pàdé lórí ètò yín, ètò wa. Olúwaṣèyí fún mi ọmọ Ògùn tó yẹ lèmi jẹ́. Àlàáfíà tayọ̀ tí mo fẹ́ fi yín sí òun ní kí n bá yín láṣẹ Èdùmàrè.
Ẹ kó tó di kó wá tẹ̀ máa fi èyí ṣe lọ, àlejò wa, ẹ tún padà wá sọ nípa ọmọ ọkùnrin. Torí wọ́n ní afárí apá kan dápá kan sí àbáwo ni Yorùbá ṣe máa ń sọ, èmi ò parí ẹ̀ o.
Ìyún lọ́jọ́ tí wọ́n bá ṣàyàjọ́ Wọn kò sí àyájọ́ ọjọ́ ọmọkùnrin.
Ó dà, ẹ̀yin aráalé àti èmi àti Ògúntóyè Olúwaṣèyí fún mi àti àlejò aláwa ń dágbére fún yín lórí ètò lẹ́nìí pé ó dàbọ̀.
Àìná àtẹ̀gbọ́n rẹ̀.
Bóyá ó pẹ́ kó tó sùn lánàá torí
Bójúmọ́ bá ti mọ́, olóko á mọ́kọ́, Bọ́ọ̀yẹ́ bá là, olódò agbákèrèǹgbè rodò lọ pọnmi.
Ó dá mi lójú pé àwọn náà ti mọ̀.
Káàárọ̀ oòjíire bí nìyẹn Yorùbá ń kíra wọn. Káàárọ̀ oòjíire lórí ìkànnì Kaftan TV Yorùbá. Àgbà ló tó rò ó lọ, ọba ló tó yẹn irin fọn. Káàárọ̀ oòjíire, àjíbùmù omi ọgbọ́n fún gbogbo tèwe tàgbà ká tó bẹ̀rẹ̀ iṣẹ́ òòjọ́ wa. Lábala lábala laṣọ àlùbọ́sà. Abala àkọ́kọ́ labala ìròyìn ní yàjóyàjó, tí abala ọ̀rọ̀ ilẹ̀ adúláwọ̀ jẹ́ abala ẹlẹ́ẹ̀kejì, agbo amúlùúdùn labala kẹta, ìmọ̀ràn ìlera labala kẹrin, abala bó ṣe ń lọ labala tí lámèyítọ́ ìlú yóò ti wà níkàlẹ̀ láti máa yànnàná gbogbo bó ṣe ń lọ lórí ètò.
Ọ̀pọ̀ ènìyàn káàkiri ìhà
Agbo àwọn òṣèré ńkọ́, ó kù báyìí nìbọn ro. Káàárọ̀ oòjíire bẹ̀rẹ̀ láti aago 7 sí aago 9 òwúrọ̀, wákàtí 2 gbáko láti ọjọ́ ajé Monday tó fi di ọjọ́ Ẹtì Friday. Káàárọ̀ oòjíire, àkànṣe ètò fún gbogbo ará ìlú. Káàárọ̀ oòjíire,